Ọba mú báyìí láti wé ọba kọ lẹ́tà. Lẹ́tà tó bá kọ yìí, Ájí Suleiman. Ọba wa ní ẹ fún Mùtàwákì. Wọ́n á mú un lọ ìlú báyìí. Wọ́n á mú un lọ àdúgbò báyìí. Tọ́ba ti débẹ̀, ó gbèsè bọ̀. Bẹ́ẹ̀ ni inú tó ń bí pa yìí wípé alẹ́ ní àfẹ́ kíyàn wá sọ́dọ̀ yìí mọ́, kí lọ bá tún fún, kí lọ lẹ́tà wo ló tún fún àbówó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní kí ní tún bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fún. Bẹ́ẹ̀ bá ti pariwo aláwọ̀ ìní sọ̀tẹ̀ náà máa o. Mo ti fẹ́ sọ̀kalẹ̀. Ànànà ànànà bí Mùtàwákìlù ti jáde nínú ilé tó fẹ́ máa lọ, kò tí ì rìnrìn ìṣẹ́jú mélòó kan.
شكرني على نعمي سللا.
Kúlà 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 lórí ọ̀dọ́.
سللا.
Ò ní parẹ́ láyé.
سللا.
Ṣé ń gbọ́n tí mo ń sọ?
الذي أعطاه يعطيك.
Ájì Màláìkà.
سللا.
Mùtàwákìlù Aláwìyé.
لا تكن حاسدا.
Bó ti jáde tó fẹ́ máa lọ ní bí ẹ bá tún lọ rágàbó lọ́nà ẹ̀yìn.
لا تكن حاسدا.
Lẹ́tà tí kábíyèsí fún ẹ yẹn, ibi tí wọ́n ní kó mú un lọ, kábíyèsí ní kí n gbà lọ́wọ́ rẹ̀, èmi ni màá mú un lọ.
لا تكن حاسدا.
Bẹ́ẹ̀ bá ti Yorùbá ànábì mi ní parí ìtàn náà.
شكرا على نعمه.
Ẹni ọba Yorùbá ànábì dáadáa, ọmọ ò ní kú mọ́ lọ́wọ́.
سللا الذي أعطاه يعطيك.
Látẹkùn hasidan.
لا تكن حاسدا.
Ọba gba lẹ́tà yẹn lọ́wọ́ ẹ̀, ó ti gbà á, kò máa ti ń bẹnu lẹ́tà.
لا تكن حاسدا.
Ló bá mú lẹ́tà yẹn lọ bí ọba ní kí Mùtàwákìlù mú lẹ́tà lọ.
لا تكن حاسدا.
Nígbà tó mú lẹ́tà débi tí wọ́n ní kó mú lẹ́tà lọ, wọ́n já lẹ́tà yẹn. Bí wọ́n ti já lẹ́tà yẹn, wọ́n ka lẹ́tà yẹn. Bí wọ́n ti ka lẹ́tà yẹn tán.
أفضل المطلوب فطالبه.
ينال دين ودنيا غير منعدم.
Ìwọ tọ́lọ̀ ń bá ṣàánú, tó o bá wá mímọ̀, tọ́lọ̀ ń bá ní ọ rí. Wàláì, gbogbo ń tó o bá fẹ́ láyé.
ينال دين ودنيا غير منعدم.
Ọmọ rí pẹ̀lú ìrọ̀rùn, ọ̀ sì ní sàfẹ́kù gbogbo tó bá wá ń leave empty barrel. Ìlàkàì ti wà tó jẹ́ pé tó bá apply.
Mọ̀ yín. Bọ̀dá Bọ́lá, chairman ilé ńlá, Kàlífà Ọláyínká Gbọ́dọ̀ Fún Sàláàtì, BJ Sàláàtì, ẹ mọ́wọ́ ọpẹ́ wá o. Lillahi rabbil alamina amúdá wa shukura. Alájà Mọ́sún Karim láti Ìjẹ̀bú. Ìyá mi Lábísí rẹ̀ òyìnbó ló ń jẹ. Aṣíwájú Pẹ̀sì PFC kò yọ yín lẹ̀. Bàbá mi Alhaji Lateef Sodiq. Alhaji Ahmad Aláwìyé Alálùbáríkà. Dádì ọlọ́pàá, ẹ máa wọlé, ẹ máa ọra. Ẹ pẹ̀lẹ́ sà, dádì èló lélẹ̀. Ah, dádì. Kò sí wàhálà sà. Àǹtí mi wọ́n kà, ṣé tí wọ́n wà ní? Òkè. Chairman ilé ńlá rẹ̀, àwọn tí bàbá mi mú ní Bàrígàjì. Khalifa ọmọ ọ̀dùnnú. Alhaji Sulaiman. Èsì làwọn àjàrà tán líláyé rọ̀bìlì alámínú amúdá. Alhaji Wasiu Káyọ̀dé Asidik. Khalifa Ọláyínká Gbọ́dọ̀ fún Salati. Bọ̀dá Bọ́lá. Àdìsí Alimujitaba owó ọpẹ́ dà. Ṣé ní bá mi dúpẹ́ fọ́lọ́run ni? Ah, ọ̀rọ̀ tèmi tọ́pẹ́ o. Ààrẹ Muslim Bọ́dá Kudus gbogbo Islam Lagos State. Lábẹ́ bàbá wa Alhaji Agbábíàkà Támọ̀lá.
Lillahi Rabbil Alamin.
Àfọ́ olódodo owó ọpẹ́ mi dà.
Alhaji Abidin Ganiu Mayegun, bàbá mi Alhaji Lateef Sodiq. Oríire Global owó ọpẹ́ dà. Alhaji Lateef Sodiq, Olúọmọ Èjìgbò, bàbá mi mi ní wáyé tì. Táyé bá ń jáyé bí bàbá ń jẹ́ gbà ẹ máa máa dá sí i. Ẹ ṣé gan sà, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé sà, jazakumullahu khairan. Amúdá wa ṣukuran síra wa jaratan lillahi rabbil alamin amúdá. Ìyá mi Alájà Mọ̀súrà Àtàyọ̀ká Àṣekún, Alájà Múyìbá Ráìtì mọ́mí Amẹ́ríkà, Alájà Rúkàrè pé Alájà Zainab Ọmọtádébí, Alájà Ṣukuratu Òkìkí Táyébí, mọ́mí Amẹ́ríkà ẹ máa wọlé ẹ máa rọra. Àlùbáríkà owó ọpẹ́ dà. Alájì Musa Ìlọ́lá Yusuf ní kẹ́ fún mi.
حمدا وشكرا.
Síra wa jaratan lillahi rabbil.
Alájọ tèmi ní sọ́sẹ̀ Adéwòmú.
Tèmi ní success Adéwòmú làrá ṣàròfún.
Wáìnì la kọ kíní wá sí fún yín.
Wáìnì la kó sí fún yín.
Wáìnì la kọ sí fún yín kẹ́ fi wáìnì sínú.
Tèmi ní success Adéwòmú làrá ṣàròfún.
Ọlọ́run bá ti pè yín lẹ́yìn ẹ̀ látìgbà tó ti lọ akádàrá yín lẹ̀. Ọlọ́run bá tó ti pè yín lẹ́yìn kò ní kẹ́ ẹ jábọ́ láíláí.
Mẹ́rẹ̀ sí tọ̀líkì ìnàbí ìnàbí àtàlẹ̀ kálíbì.
Gbogbo ẹni tó bá lọ́ọ́ fi iná jó yín. Gbogbo ẹni tó bá lọ́ọ́ fi aburú ṣe yín.
Yasutoliki yunabbihi nabhatal kalbi.
Yóò máa gbó bí ajá ni.
Gbogbo akájọ wípé tèmi ní success, tèmi ní success, tèmi ní Tèmi ní success.
Alájà Mùsùlùmí ànábọ̀ yìí.
Success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Èyí tó kò lè bá mi wí náà nìyẹn. Máa wí pé tèmi ní success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Tèmi ní success, Ọlọ́run bá bẹ́ẹ̀ fún mi. Tèmi ní success, Ọlọ́run bá bẹ́ẹ̀ fún mi. Ọba tá a ṣàdàmọ̀ bá bẹ́ẹ̀ fún mi. Ọba tá a ṣàdàmọ̀ bá bẹ́ẹ̀ fún mi. Yàrá mi dákun bá bẹ́ẹ̀ fún mi. Yàrá mi dákun bá bẹ́ẹ̀ fún mi. Tèmi ní success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Tèmi ní success, tèmi ní success, tèmi ní success, tèmi ní success. Ọlọ́run dákun bàbá fún mi. Ọlọ́run dákun bàbá fún mi. Ọba tààlà dákun bàbá fún mi. Ọba tààlà dákun bàbá fún mi. Yàrá mi dákun bàbá fún mi. Yàrá mi dákun bàbá. Gbogbo wa kájọ tẹ́wọ́ alájà wa lùfáyà nàwárí. Wọ́n ní gbogbo wa kájọ tẹ́wọ́ sọ́lọ́run. Wọ́n ní kájọ wí pé mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Sábà mọ́mọ́ tó kò má bá lágbá. Mọ́ra sábà sí mi. Àmín. Mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Bàbá ò mọ́mọ́ gbogbo àgbàlagbà. Mọ́ra sábà sí mi. Alájà Rukaya mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Bàbá ò mọ́mọ́dé kò bá bàlágbà. Mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Mọ́ra sábà sí mi. Bàbá ò mọ́mọ́dé kò bá bàlágbà. Mọ́ra sábà sí mi.
Ẹlọ́gbọ̀njá pariwo ọ̀rọ̀ ọ̀rọ̀ Allahu Akbar. Ẹ dákun bàbá wa, ẹ̀yin ẹ bá gbé fún wa. Mo lọ́wọ́ ara ẹ̀ lọ bí square. Ẹ dákun ẹ wò.
Allah.
Màmá Alájà mi square.
Mọ̀mọ́ ẹ máa bọ̀.
Wọ́n bá pìrìsẹ́ǹtì Wáìnì sínú fún.
Ìṣẹ́jú kan. Ìtẹ́bi sínú ẹ ṣáà lọ wá fíìsà.
Wáìnì tó ní kéwú ẹ̀ lè bá pàdé ní supamákẹ́ẹ̀tì.
Láyé. Wáìnì tó ní kéwú
Tẹ́ ẹ bá kéwú lára rẹ̀ kí wọ́n wá fi orúkọ èèyàn síbẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Ó tún wá lákàntì pápẹ́ nínú. Ọlọ́run mẹ́jọ á ti àgbá kan. Ẹ dákun ìyá.
Ẹ̀yà.
Ẹgbẹ́ ẹ wò wá ẹ̀yìn ní tó lákàntì. Ẹ wò wá ní tó lákàntì. Àkáǹtì pàmpé ló wà ní ẹ wò wá. Bàbá Àgbẹ̀lẹ̀ Ájí.
Látẹ́kìtùmọ́nà.
لا تكتمن ريا رأية الحب لا تكتمن طويا رأية الحب.
Nínú tí ó jẹ́ aburú fún ẹ̀dá ni àwọn tí wọ́n ń fẹ́ràn rẹ̀ kí ó má fẹ́ràn rẹ̀ padà. Kò dáa. Sẹ́ẹ̀rí gbogbo wa lè yàn, ṣùgbọ́n èèyàn ju èèyàn lọ. Bí President Buhari bó ṣe tó ní, tí ò bá ní kí àwọn sójà báwọn ọlọ́pàá kan escort ẹ̀ débi bó bá dáwọ́ tó bá ṣe wẹ̀ wọ́n ná.
لا تكتمن.
Àwọn tí wọ́n ń ṣe mọ́ràbá, àwọn tí wọ́n wẹ́kọ̀mù yàn ló jẹ́ kí ẹni máa mọ̀ pé lóò tóbi. Ìwọ dáríwò.
Àwọn àlùbáríkà yẹn ti bù háyà dáadáa. Ohun tẹ́ ẹ wá dìmú tálùbáríkà yẹn fi dé ọ̀pọ̀lẹ́jọ́ wà lójú ọ̀nà yìí o. Àwọn dàlẹ́ ní lánàá ní status yẹn post nǹkan City People Magazine. Ó post ẹ̀ wá kọ síbẹ̀ pé 17 years ago tẹ́ ẹ ti ń bọ̀ rí. Ọlọ́run ò wá jẹ́ kógo yẹn kú látàná dì í sìn tí ó sì ní kú láíláí. Tí ó sì sí ohun tí ó ní kó kú láíláí. Ambassador Islam ní ẹ ti wá ń represent orúkọ Islam yìí dáadáa. Lára you representing Islam very well náà ní ìfẹ́ dálẹ̀ yìí. Olórin Islam obìnrin ẹgbẹ́ yín mélòó ló dánù kọ́ báyìí lẹ̀? Ẹ ti wá ń represent Islam yẹn dáadáa. Ẹ má yẹ ẹ represent ẹ dáadáa o. Àmọ́ yín mú níranù lánàá, tó bá dọ̀lẹ́ ẹ má gbéranù sọ́wọ́. Torí púpọ̀ náà àwọn tí wọ́n jó lórin Islam, pàápàá jùlọ ẹ̀yin tẹjọ́bìnrin, ìranù là ń bá ń dì yín o. Tọ́dẹ̀ máa ń líìkì púpọ̀ wọn dájú dáadáa. Àwa mọ̀ yín bẹ́ẹ̀ lánàá àti púpọ̀ náà àwọn tó wà ń bí àmọ́ wọn bẹ́ẹ̀ lánàá. Ohun tó jẹ́ kálùbáríkà yín ṣe máa pọ̀ nìyẹn o. Wọ́n gbé ẹlòmíì gẹ́ngẹ́, wọ́n tọrọ àlùbáríkà fún àlùbáríkà ò ní kun. Àti wá gbé yín gẹ́ngẹ́ lánàá, tọrọ àlùbáríkà, àlùbáríkà wá kun lẹ́nu. Ẹ má wàá fìwà dáadáa yín lẹ̀. Ẹ ti represent Islam dáadáa ẹ̀hẹ́n.
ولا تنس نصيبك من الدنيا.
Ọlọ́run sọ́nà Al-Qur'an, ó ní yá. Ọlọ́run sọ́nà Al-Qur'an ni pé wabtagi fima ataka Allahu daral akhirah. Gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ lẹ́bùn pátá, gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ lárísìkí pátá, Ọlọ́run ni ó máa fi sin àlìkìyámọ̀ ni ó máa fi wá o. Wabtagi fima ataka Allahu daral akhirah la tansa nasibaka mina dunya.
من الدنيا.
Gbogbo ohun tọ́lọ́run bá ti fún ẹ pátá, gbogbo ẹ̀bùn tọ́lọ́run bá ti fún ẹ, gbogbo àrísìkí tọ́lọ́run bá ti fún ẹ, Ọlọ́run ni ó máa fi sìn, má fi ṣèranù, má jẹ́ ọ́ ká ẹ nídìí ìranù. La tansa
نصيبك من الدنيا.
Tọ́lọ́run bá ti wá fún ẹ lẹ́bùn yẹn tán, tó bá ti fún ẹ lókìkí yẹn tán, má gbàgbé ìpín ẹnu ayé. Ìpín ẹnu ayé ni kó o fi represent Islam dáadáa, kó o fi ṣe dáadáa sọ́kùnrin, kó o fi ṣe dáadáa sóbìnrin. Oníwà dáadáa la mọ̀ yín mọ́ alájà wa tèmi ní success. Tó bá dọ̀la, ẹ má yẹ hùwà dáadáa. La tansa.
ولا تنس نصيبك من الدنيا.
Lára àpín inú ayé ni bẹ́ẹ̀ ti ṣe ń dánù nǹkan báyìí lẹ̀. Kò wọ́pọ̀ ní obìnrin tó ń ṣe báyìí o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ti ṣe rí ni gbogbo obìnrin tó kù ti ṣe rí ni. Làfúdì láti ní sáwọ̀ aláàrújáàlì.
على الرجال.
Àbá gbé àwọn obìnrin lọ́kùnrin lórí. Àmọ́ táwọn obìnrin ò rí báyìí torí ẹ̀ la ṣe lè gbọ́kùnrin lórí o. Wà á sí.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ti wá ṣe dáadáa fún yín. Ẹ ti tọrọ àlùbáríkà yẹn látàná. Gbogbo owó tó wà ń pò gíga pátá, gbogbo owó tọ́lọ́run dá lóhùn pátá, o ti wá wà ń pò gíga yẹn á sí.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ti ṣe dáadáa sí yín pẹ̀lú fún yín lórúkọ. Ẹ wọ́dún tẹ́tí ń bọ̀, àwọn kan ti bẹ̀rẹ̀ síwájú yín àgbọ̀ wọn mọ́lẹ̀ ní.
وأحسن كما أحسن الله إليك.
Àwọn kan tún wà tẹ́ ẹjọ́ wà lásìkò báyìí tẹ́ gbogbo yín ti pa tiwọn.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ti wá ṣe dáadáa fún yín o. Dáadáa wo lọ́lọ́run ṣe fún yín? Ọlọ́run fún yín lálùbáríkà, ó fún yín lókìkí. Á ṣe ní ká máa á ṣànà lọ.
كما أحسن الله إليك.
Ẹ má wàá fi òkìkí yín yẹn tẹ̀lé báṣubàṣu o. Ẹ máa fi ṣe dáadáa sáwọn èèyàn bẹ́ẹ̀ tí ṣe ń dé dáadáa látàná. Ẹ má yẹ sinmi dáadáa yẹn, ẹ máa ṣe dáadáa yẹn lọ. Ẹ má fi wà gbéraga kúrò yín o. Torí ohun tó yára ta ìrìn àjò èèyàn rú.
Ohun tó yára da èrò ẹni tó bá ti ganù ní tó bá ti fìwà àfojúdi kọ́rọ̀ ẹ̀. Alájà wa tèmi ní success, àwa mọ̀ yín lálàfojúdi. Tó bá dọ̀là asin kama asana lọ́wọ́.
كما أحسن الله إليك.
Ẹ má fìwà àfojúdi sọ̀rọ̀ yín wà lá.
ولا تبغي الفساد في الأرض.
Ẹ má wàá fi fame tọ́lọ́run fún yín fi promote ìbàjẹ́ o. Ẹ máa ń gbọ́ lọ́hùn tóbi.
ولا تبغي الفساد في الأرض.
Ẹ má fi òkìkí, ẹ má fi àrísìkí tọ́lọ́run fún yín fi promote ìbàjẹ́. Tí wọ́n bá ń tú gbogbo àwọn olórin Islam obìnrin tó ń hùwà àbàjẹ́ wò, ẹ má jẹ́ àbá yín bí alájà wa tèmi ní success.
ولا تبغي الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Tọ́lọ́ lọ́hùn ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá ń ṣèbàjẹ́. Àìṣèbàjẹ́ yín lánàá ló ṣe ń dùn báyìí, Ọlọ́run tí ó dùn kalẹ̀.
Àmín.
Ẹ dákun, ẹ dìde kí gbogbo ẹ jẹ́ àná kásálàjà wa Mistura tèmi ní success. Ká ní iná tọ́ta bá ń kò lé ẹ lórí ẹsùn wọn nítorí Ọlọ́run. Alájà tèmi ní success bẹ́ẹ̀ tí sóhun náà Ọlọ́run jẹ́ inájà yẹn dalẹ̀. Iná tọ́ta bá ń kò lé ẹ lórí. Ọba máma jẹ́ oko lé ẹ lórí, ọba dákun jẹ́ oko lé wọn lórí.
Iná tọ́ta bá ń kò lé ẹ lórí.
Iná tọ́ta bá ń kò lé ẹ lórí. Ọba máma jẹ́ oko lé ẹ lórí, ọba
dákun jẹ́ kò lé wọn lórí.
Àṣàṣì tọ́ta bá ń sàlẹ̀ ẹ lórí. Àṣàṣì tọ́ta bá ń sàlẹ̀ ẹ lórí. Ọba máma jẹ́ oko lé ẹ lórí. Ọba dákun jẹ́ oko lé wọn lórí.
Iná tọ́ta bá ń kò lé ẹ lórí.
Iná tọ́ta bá ń kò lé ẹ lórí. Ọba máma jẹ́ oko lé ẹ lórí.
Ọba dákun jẹ́ kò lé wọn lórí.
Ohun tó ń dín lọ́nà dín lọ́wọ́, ó mú kúrò lọ́nà kẹkọjá. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ yìí, ó ti
gbé Kùránì lé lọ́wọ́.
Ohun tó ń dín lọ́nà dín lọ́wọ́, ó mú kúrò lọ́nà kẹkọjá. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ yìí, ó ti
gbé Kùránì lé lọ́wọ́.
Ohun tó ń dín lọ́nà dín lọ́wọ́, ohun tó ń gbé wàhálà báyìí láyé, ohun tó ń gbé fìlísì báyìí láyé, ohun tó ń gbé fìtínà báyìí láyé, ó mú kúrò lọ́nà kẹkọjá. Ìwọ ṣàlàyé pé ọmọ ńlá, ohun tó ń dí ẹ lọ́nà dí ẹ lọ́wọ́, ó mú kúrò lọ́nà. Àti Àmọ̀kẹ́, ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ yìí, ó ti
gbé Kùránì.
Ìwọ kan ṣó ti mú wàhálà kúrò lọ́rọ̀ yìí, ṣó ti gbé Kùránì lé ẹ lọ. Ó ti mú wàhálà
kúrò lọ́rọ̀ ẹ̀, ò ti gbé Kùránì.
Ẹ dákun, ẹ jẹ́ kí ní Allahu Akbar. Allahu Akbar.
Ọmọ Ọlọ́run ní jẹ́ ṣàṣe tinú ayé. Wala hawla wala.
Pèsè ẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ oníkálukú wa. Ọlọ́run tí ó ní wá tí ó mọ̀ wá kó má ṣàkíwájú bí ó ti kí wa lọ.
Àmín.
Ẹ bá ń ṣe Ámínà dáadáa.
Àmín.
Mo kí bàbá wa gbà tí wọ́n jẹ́ bàbá fún Alhaja wa Mistura. Ọlọ́run dákun má ṣàjẹ́ kí á rí yín sà.
Àmín.
Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́ sà.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bá a ti kí yín akí àwa náà bákan náà. Mo wá kí Alhaja wa Mistura Adéròmú, ọlọ́mọṣà jẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Èyí tí wọ́n ní kí a wá ṣe yìí.
A kọ̀ rọra ṣe mọ́díù níwọ̀nba nítorí àsìkò. Àmọ́ èyí tí ó jẹ́ àkọ́kọ́ níbẹ̀ tí gbogbo ó máa dìmú kó máa já sí wípé àmọ́díù nìkan náà ló ṣe. Tá máa dìmú níjòkó yìí, gbogbo wa pátá tá a wà níkàlẹ̀ yìí láláàárọ̀ lálọ́sàn lálálẹ́. Bí ó bá ṣe wu èèyàn, àbí kí n sọ pé bí ó bá ṣe wù bí èèyàn ni òbí ẹni máa ń bá ní lu àárọ̀ èèyàn. Bó bá sì ṣe wu èèyàn lèèyàn lè lu ọ̀sán ẹ̀. Àmọ́ bí ó bá ṣe wu alẹ́ lálẹ́ ṣe máa ń lomi. Ìwọ tó o bá ti fi àárọ̀ rẹ àbáwọn tí wọ́n bẹ́ẹ̀ lò ó tí wọ́n bá ti bẹ́ẹ̀ lò dáadáa. Tó tún wá bọ́ sọ̀sán tó já sí pé oníkápá pé kó lò fúnra rẹ tó rí lò bó ti yẹ tó fi palẹ̀ mọ́ alẹ́, bó bá ti wọ alẹ́ lálẹ́ ó padà lọ ẹ́. Mawlaya salli wa sallim. Ẹ dákun yín bàbá mi sà. Daiman abada. Ala habibika khairil khalqi kullihim. Mawlaya salli wa sallim. Daiman abada.
حبيبك خير الخلق كلهم.
Alhaji àwọn Misura nínú tá a màmá yín ni pé ìfẹ́ ànábì òkú kò fi bàbá kú ń bọ̀ ẹ má bínú kó má lọ máa rọ̀. Ìfẹ́ ànábì kò fi bàbá kúrò lára yín, wọ́n lọ́n fi ní kó máa dá sí i. Àlùfáà àgbàrí dúdú wọ́n sọ̀rọ̀ pẹ́lẹ́ kan, wọ́n ní nígbà tẹ́ ń wòran lánàá ló jẹ́ kó ríire tiyín náà dé lónìí. Èèyàn lè wòran nígbà míì, mo fi kí àwọn àlùfáà àrídúnú lẹ́yìn wo kó má dàrú mọ́ ẹ lọ́wọ́. Èèyàn lè wòran nígbà míì kó má fàníyàn rẹ̀ wò ó. Ìran tọ́lájà Misura wò lánàá, àníyàn rẹ̀ ni wọ́n fi wò ó, lọ́lọ́run fi ní kó máa dáa fún wọn. Mawlaya salli wa sallim
daiman abada ala habibika khairil khalqi kullihim. Mawlaya salli wa sallim daiman abada.
Ìwọ́n tó bá nífẹ̀ẹ́ sí ànábì gbọ́dọ̀ tí wọ́n wí yìí, kò ṣe gbọ́dọ̀ tó ṣòro wí. Gbọ́dọ̀ náà máa jẹ́ ládàbà náà Muhammad. Àdápadà bí àsàlátù fún ọkọ ní gbogbo wa.
Àmì bàbá kùrùkù wọ́n ní ibi sí ìsàlẹ̀ yìí. Mọ́bà ti dàda mọ́ àjàrà. Gbogbo àti bíbá mi. Àwọn àgbàtẹ́ mi rè tìlẹ̀ ẹ̀rù káàdì màtí.
وهو مدى البرق في ظلماء من دمي مولاي صل الله دائما أبدا. خير من قلبك آية حق من الرحمن مقدسة. Bàbá Amir Shabab, Ọlọ́run jẹ́ àdúgbò. آية حق من الرحمن مقدسة. قديمة صفة موصوف بالقدر مولاي صل. Àti ẹ̀rẹ́ mi dìde kó lè kó ànábì Muhammad.
Àbàdà
Ọlọ́run máa fààyè gbà. Sàtíyà máa fààyè gbà o. Sórí tí mo wí gbólóhùn yìí tí wọ́n náà bá lè bá mi bá wí. Pé Ọlọ́run máa fààyè gbà. Sàtíyà máa fààyè gbà o. Ohun tí ó yọ fẹ́ mọ̀ ọmọ lọ́kàn mi. Ọlọ́run máa fààyè gbà bá mi.
Ọlọ́run máa fààyè gbà.
Sàtíyà máa fààyè. Ádámù sí ọ̀gbọ̀n ìbàjẹ́. Ohun tí ó yọ fẹ́ mọ̀ ọmọ lọ́kàn mi. Ọlọ́run máa fààyè gbà. Ẹ sọ pé máa yá tètè máa yá lọ́jẹ̀. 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 Ilé ọ̀nà bí wá tèmi. Máa Ìbẹ̀rù gbogbo indọ́sírì. Olórí tó ń gbé lórí ẹgbẹ́ ìlàjẹ́. Alájà mi fúnra mi. Ayà ń ṣe bá. Àdèrò. Ó ń bọ̀ lórí màmá, ó ń bọ̀ lórí ìyá fún. Aya ìṣọ̀gbà. Ó kí màmá mi àkéèké. Alájà mi ìlànà àjà àkéèké. Ẹ jẹ́ ń gbọ́ra mi, ẹ jẹ́ ń gbọ́ra mi. Àkìkí o. Ẹ kò lórí ajá gbogbo. Bàbá bàbá lọ bàríkà yẹn ajá gbogbo. Lọ́wọ́ tó kù yẹn ajá gbogbo. Mo ká ọmọ àdúgbò. Mo wá fi ìyálà ya gbogbo indọ́sírì. Mo fi bí màmá. Ajá ọmọ súrà Àríkẹ́ láti máa. Ọlọ́run jẹ́ àrí màmá pẹ́. Ọlọ́run jẹ́ àrí màmá pẹ́. Ajá ọmọ súrà Àríkẹ́ láti máa. Àwọn màmá nìyẹn tọ́lọ́run. Àwọn màmá nìyẹn tọ́lọ́run. Mo kí àwọn bàbá wa láti Benin Republic. Alhaji máa aṣọ mi. Alákàtí máa ní ìwà àbòbò láyé. Ìyá gbogbo lé lóní ikú gbogbo yóò, àwọn lóní ikú gbogbo yóò. Wọ́n lè ṣe àdúrà. Mo kí máa máa mi. Alága gbogbo máa ń gbogbo yá.
Ó ti gbóná. Yéé. Oòrùn. Òrùn lè pààyàn.
Bàbá olóríire, bàbá dùnú, bàbá àlùbáríkà, gbogbo ọmọ tó wáyé tọ́gà kọ́ níṣẹ́, òun náà kọ́ ní máa ń yin ọ̀gá rẹ̀. Àwọn alákọ̀ọ́ ni òun álímùhù rimayata kulla yawmi. Fàlà máa ṣe tá àjẹsà inú ọ̀rọ̀ máa ní. Bàtàmọ́ alámọ̀tòhún násàmà lẹ́kọ̀ọ́ wá fi. Bàbá wa wọ́n ní kí á kí Alájọ Abdul Wasi Káyọ̀dé Asidik akí wọn sí orí ìkàlẹ̀. Bàbá wákà bí a bá lóun òun bá wákà dá òun bá wákà dá tó bàbá wa. Mo fi ànábì búra. Wọ́n ní ká kí bàbá wa àgbà Alájà Aminat ọmọ táyé bí ọlọ́mọṣá.
Ìyá kékeré Èkó. Ìyá kékeré Èkó.
Ìyá dáadáa Ajá Aminat Ọlọ́run ní yóò bàjẹ́.
Àmín.
Akí bàbá àgbà Alájà Abdulrasheed Adébọ́lá Yusuf aláṣẹ Bayus Company ọlọ́mọṣálá ìjẹ́kẹ́ á ní bàbá pẹ́ ọlọ́jẹ́ kẹ́mi wọ́n kò fún wa àjọṣe tọdún yìí tó bá di lọ́dún tí kò mẹ́ta wá wọn tì. Ó kí bàbá àgbà náà Rukayat ọmọ ológo, Zainab ọmọ táyé bí, ọmọ táyé bí, gbogbo wọn yẹn, gbogbo ẹtí ń bẹ́ kálẹ̀ yẹn gbogbo yín pátá la kí ìdùnnú la fi kóra wa jọ ọmọdé àti ìbànújẹ́ túká o. Akí bàbá àgbà kàlífà ọmọ ìdùnnú sùkúrú ọlọ́run mọ́sálá ìjẹ́ kí á rí bàbá pẹ́. Mọ́jà kí ti yóò bàjẹ́ nígbà kọ̀ọ̀kan. Ó dá bàbá yìí mọ̀. Lẹ́yìn láti ẹ̀ bàbá yìí ló kọ́kọ́ wá ṣe surprise. Wọ́n ní kí bàbá àgbà àfíìsì ọwọ́ káwọn náà wá sọ̀rọ̀ ìṣẹ́jú kan kọ́kọ́ kọ́ motivate wa kọ́ fún wa ní tókè.
Ọkọ Àbíkẹ́ mọ̀ bọ̀.
Táwọn Prudentials Zenith Insurance.
Ọkọ Àbíkẹ́.
Táwọn náà máa múra lẹ̀ lẹ́yìn bàbá wa.
Àbíkẹ́ gbogbo èèyàn ló ti lù Sọ fún wa kọ́ má bẹ̀rẹ̀ yàbọ̀ tó ń bí o.
Wọ́n wá fún wa ní tókè. Bàbá dáadáa, tí yóò ní bàjẹ́. Bàbá ilé ayé.
Ìmọ̀ pé bí èèyàn bá lóde àwọn aláàfáà ní èèyàn máa sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Nígbà tí èèyàn pé àfáà lè mi, lẹ́yìn wá sọ̀rọ̀ lóde àwọn àfáà náà ni. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ó dàbí ìpáwọ̀ ẹ̀ ń gbò yìí. Àwọn ń gbọ́ gbogbo wa àbí? A máa tó ṣìnà. Ẹ wá aago tó 7:30 la wà.
Kì í ṣe gbogbo ẹni tó bẹ̀rẹ̀ náà ló yọrí ẹ̀. Ọlọ́run tó yọrí ẹ̀ fún yín. Ọlọ́run dákun má pa yín lójijì.
Àmín.
Ẹ bá ṣe àmín fún wọn.
Àmín.
Àwọn kan ti wà nílànà wọn sí mọ́ lónìí. Ọlọ́run o, gbogbo yín ti tẹ̀ báyìí, Ọlọ́run má jẹ́ owó mi. Ẹ bá ṣe bísímìlá ìfẹ́ iná àtẹ́yìn náà kan fún bàbá wa. Inna ṣáàdì ẹ̀ka ti mẹ́mẹ́, ó máa jẹ́ tàwọn ọ̀tá yín. Inna ṣáàdì ẹ̀ka ẹ̀ṣẹ̀ wá ní mẹ́ta mẹ́ta. Ṣé transfer ni? Ṣé transfer ni? Ayé káàdì náà ni ó dọ̀dọ̀ àwọn. Ẹ lábẹ́ máa fún ẹ lákàntì. A lọ sọ́dọ̀ bàbá wa àgbà. Bàbá Dùnú Alhaji wa Ismail Ìdòwú.
Olú ọmọ Èjìgbò, bàbá wọn ní kẹfà ara lé. Bàbá àgbà Alhaji Ismail Ìdòwú, olú ọmọ Èjìgbò. Bàbá wọn ní kẹfà ọlọ́mọṣẹ́.
Oríṣiríṣi látàárọ̀ mílíọ̀nù mílíọ̀nù. Alẹ́ ní tí o bá bọ̀rọ̀ sùn lójà kó à ń juwọ́ sókè kó à ń pariwo sallallahu alaihi wasallam. Ẹ má fi máìkì wí, ẹ ṣe. Ẹ bá ń dìde kẹ́ ẹ bá ń pariwo sallallahu alaihi wasallam. Ẹ bá mi jókòó kẹ́ ẹ bá ń ṣe sallallahu alaihi wasallam. Alámọ̀tẹ̀mọ́dé ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la ọ̀pá. Ìdùnnú Ọlọ́run ni mí, ẹyinjú Ọlọ́run ni mí, odò ńlá kan ni mí, ẹ má fojú rẹ́ náà mi. Tẹ́ bá fojú rẹ́ náà mi, odò mi á gbé yín lọ. Mìsìtúrà mo dé, ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé, táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la ọ̀pá. Ìjọba kan ni mí nínú Ọlọ́run ẹ̀sìn níbi ká sọ̀rọ̀ ìṣesí. Kákọrin tó bá gbà mú láyé fi ń fẹ́ mi, Mistura Mọ́ndé. Ẹrú Ọlọ́run ọ̀kan, ìdùnnú Ọlọ́run ọ̀kan, ọba tó fi mí ayé, táyé fi ń fẹ́ mi, má fi mí ọ̀la ọ̀kan. Látara project tí mo ní nínú ọdún yìí, sọ́lù ọlọ́nà bíi kẹrẹ. Nínú project tí mo ní nínú ọdún yìí, theme ẹ̀ ni giving back to the society. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní nínú April. August edition náà wà níbẹ̀ tó jẹ́ àyájọ́ ọjọ́ birthday mi. December edition náà máa wà níbẹ̀ tó máa jẹ́ end of the year. Eléyìí tá a fi wá bẹ̀rẹ̀ ọdún yìí, òun ní pé mo fẹ́ ṣe empowerment fún àwọn èèyàn tó ń pé wọ́n kọ́ṣẹ́ ṣùgbọ́n kò wọ́n ní agbára láti ra irinṣẹ́ tó máa fi di ọ̀gá. Bá ṣe wá fẹ́ ṣe tẹ́lẹ̀, àwọn bàbá mi lọ́wọ́ advice mi pé kí n má ṣe bẹ̀. Ní pé torí bí mo fẹ́ gbé gbà yẹn kò sí bẹ́ẹ̀ nínú Islam. Kó má di pé bí àwọn èèyàn máa tún bẹ̀rẹ̀ sí criticize mi lórí social media. Ní pé di tó ti dájú ní pé ká mọ àwọn èèyàn tá fẹ́ fún ní nǹkan yẹn. Tẹ́ni yẹn bá là tó lu látara nǹkan yẹn, tó bá máa kọ sórí ayé ẹ̀ kò ní gbàgbé mi. La ṣe wá wò ó pé a ti ní ẹni tá máa fún ní irinṣẹ́ tailor. Ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé síbí. Sewing machine ó ti wà níbí. A ní ẹni tá fẹ́ fún ní irinṣẹ́ hairdresser, hair dryer àti washing base ó ti wà níbí bí. Irinṣẹ́ bábà náà, gbogbo clipper, whatever tó fi ń gerun, sterilizer, gbogbo ẹ̀ ó ti wà níbí bí. Ó yẹ má bá mi gbé fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá jọ̀ọ́, tẹ́ bá ń ya picture yẹn, má yà mí mọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi gbé fún wọn. Àǹtí tó máa gba washing machine rèé. Mo sọ̀rọ̀ ní rédíò Lagos lánàá, àwọn náà wá pè mí pé kí n jọ, àwọn ni kí n fún. Mo dẹ̀ ní mo yọ̀ǹda, máa fún wọn gbogbo orí ẹ̀dà orí machine gbogbo ẹ̀, ẹ bá mi gbé fún wọn. Ní orúkọ tèmi, Alájà Mistura Adéròmú Àṣàfà, tèmi ní success. Sewing machine òun lélẹ̀. Àǹtí ó yẹ gbé, ẹ bẹ̀rẹ̀ gbẹ́rù ní ẹlẹ́rùgbẹ́rù ẹ̀ kárí your load abẹ́ẹ̀kì. Bàbá ọ̀tẹ̀ wà níkàlẹ̀, àfẹ́ dá wọn dúró. Bọ̀dá mi bàbá, ẹ̀yin náà súnmọ́ bí ẹ wá gbẹ́rù yín. Ẹ ṣé sà, mo dúpẹ́. Tí August máa jù báyìí lọ lágbára Ọlọ́run, tí December náà dẹ̀ máa jù báyìí lọ lágbára Ọlọ́run. Hairdresser wádà, hairdresser dà, àǹtí hairdresser dà, mi ìdẹ̀rẹ́ ní tí mo fẹ́ kọ́ ṣe oúnjẹ ní.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.